Irú ẹni tó sọ̀rọ̀ yìí, bóyá ó fẹ́ fi wá kóun gbajúmọ̀. Ó sábà pé nígbà òun ti dórí social media bẹ́ẹ̀ yẹn sìn, àwọn èèyàn sáfẹ́ wọn kí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ wo ẹni tó lóko, ó fi ó attach ẹ̀ mọ́ ara ẹ̀, àwọn èèyàn sáfẹ́ mọ̀ pé àá bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́, bóyá ó fẹ́ fi gbajúmọ̀ ni. Ó ní ọba wọ́n ń tẹ́ wọn lọ́rùn, òun nílé, òun ní mọ́tò tó bá wùn lòun gùn. Ó wá ń pàṣẹ fún ọba pé òun fún ọba ní oṣù 2 péré. Bẹ́ẹ̀ mo ti ń pé àwàdà kẹ́ríkẹ́rí.
Kò sì sọ specific ọjọ́ tí ó ṣe fídíò ọjọ́ tó máa expire.
tó ṣe é àmọ́ So gbogbo nǹkan wọ̀nyẹn, èmi wò ó gẹ́gẹ́ bí bóyá erémọdé ló fi ń ṣe.
Pé bóyá prank.
Kí ni tẹ máa ń
ṣe àwọn àlè prank odidi ọba aládé bí?
Ó lè ṣe é, ṣe mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe náà, wọ́n á ṣe, wọ́n á fẹ́ jẹ́ kó dàbí real. So at the end of the day náà máa jẹ́ ká mọ̀ pé nǹkan yìí kò rí bẹ́ẹ̀ o. Now, ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, àmọ́ ẹni tó lè bọ́ta báyìí náà tó lè sọ irú nǹkan tó sọ yẹn, á ní àwọn nǹkan tó ti rò kó tó di pé ó sọ irú ọ̀rọ̀ báyìí náà kó tó sọ sí. Ó sá mọ̀ pé gbogbo àgbáyé ní ó rí báyìí. So ká máa wá wo èsì láti ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, ká máa wo èsì tí wọ́n fẹ́ fi nígbà míì a lè má fèsì sí ẹni tá a bá rí i pé bóyá bí òmùgọ̀. Ipò tí bàbá wà, wọ́n lè má fèsì sí bẹ́ẹ̀ tí mo mọ̀ pé kò fún wa ní identity kan, kò fún wa ní nǹkan kan báyìí nísìn. So ìyẹn ni àbá fi sọ pé bóyá bàbá àbá ti ránṣẹ́ sí pé wá, àwọn fẹ́ rí ẹ láàfin.
Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ti ń ṣe bọ̀ yìí, ẹni tí ń sọ pé bóyá erémọdé ni ó jẹ́, ká wá lọ sọ wípé tó bá lọ jẹ́ pé ó jẹ́ òótọ́ wípé, ṣùgbọ́n bí ìwọ̀nba ọgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí ṣe mọ ló ṣe gbé kalẹ̀ ńkọ́?
Tó bá
Ṣé àwọn pẹ̀lú mi lálámọ̀ràn?
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé bóyá ó bá jẹ́ bí òótọ́ náà ni ó bá jẹ́, á ní ìdí pàtàkì tí ọba ò fi fẹ́ fi hàn gẹ́gẹ́ bí ọmọ.
Ẹ dẹ̀ nígbà pé ọba kan nílẹ̀ Yorùbá lè fẹ́ ṣerú ẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀. So á ní ìdí pàtàkì. Ṣé mọ̀ pé nísìn àti a kàn ń wò pé tó bá jẹ́ pé òótọ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé òótọ́, á ní ìdí pàtàkì kan tí ọba lè má fẹ́ fi hàn. Nítorí inú ọ̀rọ̀ tó ń sọ, ó ní wọ́n sọ pé kò tíì tó àsìkò, kò tíì tó àsìkò. Òun lòun ń sọ pé àsìkò ti tó fún òun. So tó bá jẹ́ òótọ́, kò tíì tó àsìkò yẹn, á ní meaning, ó nítumọ̀ gan pé kò tíì tásìkò, àsìkò ń bọ̀ tó máa yọjú. So á ní ìtumọ̀ tó gbòógì. Òun sì gẹ́gẹ́ bí ọmọdé, ó dàbí pé òun ti ń wò pé ó yẹ kán ti máa pè òun ní prince.
Ọmọ ọba.
O ló fi gbé nǹkan tó gbé jáde, tó bá jẹ́ òótọ́ o. So èmi ò tí ì sọ pé òótọ́ ni báyìí.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé, ralẹ̀ ralé, bánikọ́lé, ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties.
Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Alisnad Home and Properties wà ní kìlómítà 42, Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ Orílẹ̀ Oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtàn Owódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa, láti Lagos Island sí Orílẹ̀ Oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Yorùbá sọ pé ibi tí a bá pè lórí, a ò kí ń fi tẹ̀lẹ̀. Yorùbá sì sọ wípé orí làbá bo àbá fò sálẹ̀. Orí ló gbé ọdẹ títí tọ́dẹ fi rìn kágbó tó rẹ́ran pa. Orí gbé àgbẹ̀, àgbẹ̀ kọbè, ó padà jèrè ilẹ̀. Èdùmàrè má ṣe ti aláṣetì, àṣejèrè ni ó ṣe tiwa o.
Àmín.
Àwa ní sọnù á tó sọnù, a sì ní fàkà kan jẹ̀kọ, òṣì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa lọ́ọ̀dẹ kó wa wà. Èyí mo fi ń kí ń dédé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o. Lónìí ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú olóyè Odùṣínà, lámèyító àwùjọ ni wọ́n jẹ́. Mo kí yín sà.
Tó a kú dédé wòye.
Ẹ ṣeun.
Àdúrà wa ó gbà ó.
Àmín.
Àní dààmú lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín, àmín, ẹ ṣeun. A rí fídíò kan tó gba ojú òpó ayélujára kan. Fídíò yẹn lọmọkùnrin kan ti jáde nínú aṣọ agbádá tó wọ̀, ló bẹ̀rẹ̀ sí sọ wípé ok, ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Ẹ gbọ́ ohun tí ọkùnrin náà sọ fún rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo fẹ́ fi àsìkò ìsàn kọ́kọ́ fún yín kó tó ní kó bọ́ sórí fún mi. Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ fún yín. Ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ni mo fẹ́ sọ fún yín. Kábíyèsí ló bí mi, àwọn ni bàbá mi. Àmọ́ ó ti pẹ́ tó ti fi mí síbì kan lọ́dọ̀ màmá mi tí mo wà. Wọ́n dẹ̀ ní kí n má jáde síta gẹ́gẹ́ bí ọmọọba for now. Ó dẹ̀ ti tó àkókò fún mi láti jáde. Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí mi? Tẹ́ ẹ lè fi mí yangàn ni. Àkókò ti tó láti jẹ́ kí ọmọ ọ̀pọ̀ ọmọọba ni mí. Tí n bá fẹ́ wá sáàfin, ẹ máa ní pé kí n má wá, àsìkò tí tó. Àsìkò ti wá tó o. Màmá mi lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣetán láti sọ̀rọ̀ jáde fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà bí mi. Wọn ò dẹ̀ wá lè gbé mi pamọ́ síbì kan. Lóòótọ́ ìyà ò jẹ mí. Ilé wà tẹ̀ fún mi. Mọ́tò wà, kan tó bá wù mí ò lè lò. Owó wà, ṣùgbọ́n mi ò fẹ́ yẹn mọ́sẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ kábíyèsí ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì di Ọ̀jájá kejì, ọmọ wọn ni èmi. Mo fẹ́ jáde síta. Ọmọ ọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ni èmi. Àsìkò ti tó o láti wá sí palace. Àmọ́ mo wá fún ọ ní oṣù 2, tí wọ́n bá pè mí sí palace, tí wọ́n bá pè mí sí palace, ẹ̀gbọ́n nǹkan mi lẹ́nu mi, àṣírí tó ń bò, mo máa tú síta, torí pé kíni, mi ò lè faradà mọ́. Kò jù báyìí lọ.
Tọ́, Ohun tí ọkùnrin yìí tó wí nìyẹn o. Bẹ́yìn náà ṣe ń gbọ́, àwọn èrò kan máa wá sí yín lọ́kàn, àbí ẹ̀yin ará ilé? Ọ̀dà wọ́n ní wọn abájìjọ wò gígún ní gún.
Bẹ́ẹ̀ni.
Lámì ètò àwùjọ ní kí lẹ rí sí ní tó sọ yẹn?
Tó ká kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tí ó ń fún wa sọ aláìní lè wí rere nídìí dáadáa, kọ́lọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. A dẹ̀ dúpẹ́ ní ọ̀dọ̀ gbogbo olólùfẹ́ Bembeyeke TV, ìfẹ́ tí wọ́n ní sí Bembeyeke TV, ìfẹ́ náà, Olódùmarè á nífẹ̀ẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Òkè òkè náà lẹ mú ru sí, òkè òkè náà lẹ mọ́ lọ.
Àmín.
Màmá gbóríyìn fún iléeṣẹ́ yín lọ́pọ̀lọpọ̀, torí ẹ̀yin ni ẹ̀ ń jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí etí èèyàn bá máa di sí, tẹ́yìn jẹ́ kí ó máa hàn síta ká máa gbọ́. Ẹ wo irú eléyìí tí ẹ jẹ́ ká gbọ́ yìí nísìn. Bí mo ṣe ń gbọ́ lọ, ẹ̀rín dẹ̀ ń pa mí.
Ah, kí ló dé?
Mo rò pé ṣé iṣẹ́ àwàdà kẹ́ríkẹ́rí lélẹ̀, bóyá bàbá Sàlá ti tún gbé àwo míì jáde, torí ó jọ àwàdà lóòótọ́, ó jọ. Àmọ́ nídàkejì, èmi á mọ̀ wípé mi máa ń tètè fẹ́ blame èèyàn fún nǹkan tó bá sọ, torí a ní nǹkan tí èèyàn ní àdìsọ́kàn ẹ̀ kó tó sọ nǹkan kan jáde. Irú ẹni tó sọ̀rọ̀ yìí, bóyá ó fẹ́ fi wá kóun gbajúmọ̀. Ó sá mọ̀ pé nígbà òun ti dórí social media bẹ́ẹ̀ yẹn sìn, àwọn èèyàn sá fẹ́ wọn kí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ wo ẹni tó lóko, ó fi ó attach ẹ̀ mọ́ ara ẹ̀, àwọn èèyàn sá fẹ́ mọ̀ pé àá bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́, bóyá ó fẹ́ fi gbajúmọ̀ ni. Àwọn ànímọ́ kan ni mo wò ní ara súrà ẹni tó sọ̀rọ̀ yìí lórí àwòrán yẹn. Lákọ̀ọ́kọ́, ó kàn kàngò mọ́jú ni, kò gbé ìgò yẹn, ò kúrò lójú ẹ̀.
Ẹ bóyá òòrùn mú lójú torí sunshade ló lò.
Bẹ́ẹ̀ ni, ẹ lè wí bẹ́ẹ̀. Àwọn Yorùbá, àwọn bàbá wa, wọn máa fọ̀rọ̀ kan jẹ́wọ́, wọ́n ní ìgò lójú ọmọ ọ̀daràn, bẹ́síkùlù lójú ọmọ jáwójáwó. Wọ́n kàn fi ọ̀rọ̀ yẹn bí àyè fi ń jẹ̀wọ́ ńgbà yẹn. But tá a bá wo irú ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá fẹ́ hùwà àìtọ́ nígbà míì, a máa fi ìgò dúdú, a máa fi bojú pé kán má rí i. Ṣé rí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ yẹn ní kìmínú. Kò yẹ kó fi ìgò yẹn bojú. Tá a bá rí tó kò bá sígò lójú ẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n kan wà tí wọ́n máa ń wo súrà èèyàn. Wọ́n á wo súrà yẹn látojú yẹn, wọ́n á wò ó, ọ̀rọ̀ tó ọmọ yìí ń sọ yìí. Wọ́n á gbójú lọ, wọ́n á wo ọba wa tó dárúkọ ẹ̀ yìí, ẹ̀yìn Ọọ̀ni of Ifẹ̀, á wò, wọ́n á wò ó, ṣé ọ̀rọ̀ tọmọ yìí sọ yìí, tá a bá wo gbé ojú ìsẹ́gbẹ̀ra wọn, ṣé kò fẹ́ jọra wọn àbí kò jọra wọn? Wọ́n á sọ ìyẹn ní ìkejì. Nínú àtẹ̀jáde ẹ̀ yìí, àgbórúkọ ẹ̀, orúkọ báyìí ni mò ń jẹ́ o, Kò sọ.
Kò sọ.
Ó dáa, ibi báyìí ni mò ń gbé o, kò wí. Orúkọ báyìí ni ìyá mi ń jẹ́, kò sọ. Nígbà tí arábìnrin kan máa jáde nígbà kan tó ní àwọn ní ọmọ Sunny Adé, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé kó tó di pé wọ́n dé orí social media ni wọ́n sọ. Gbogbo ẹ̀ pátá wọ́n sọ.
Àti gbé ìgbésẹ̀ báyìí.
Àti lọ báyìí, àti rìn báyìí, àti rìn báyìí o. A gbọ́ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nínú nǹkan tí ó sọ yìí. Ó kàn ní ọba ń, ó ní ọba ń, ọba wọ́n tẹ́ wọn lọ́rùn, òun nílé, òun ní mọ́tò tó bá wùn lòun gùn. Ó wá ń pàṣẹ fún ọba pé òun fún ọba ní oṣù 2 péré. Bẹ́ẹ̀ mo ti ń pé àwàdà kẹ́ríkẹ́rí.
Kò sì sọ specific ọjọ́ tí ó ṣe fídíò ọjọ́ tó máa expire.
tó ṣe é, àmọ́ So gbogbo nǹkan wọ̀nyẹn, èmi wò ó gẹ́gẹ́ bí bóyá erémọdé ló fi ń ṣe.
Pé bóyá prank.
Kí ni tẹ máa ń
ṣe? Àwọn àlè prank odidi ọba aládé bí?
Ó lè ṣe é, ṣe mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe náà, wọ́n á ṣe, wọ́n á fẹ́ jẹ́ kó dàbí real. So at the end of the day náà máa jẹ́ ká mọ̀ pé nǹkan yìí kò rí bẹ́ẹ̀ o. Now, ó lè jẹ́ bẹ́ẹ̀ Lọ́dọ̀ ẹ̀. Àmọ́ a gbọ́dọ̀ tún máa rò nídàkejì, ká má fi gbogbo ara sọ pé bẹ́ẹ̀ ni, nítorí ó lè jẹ́ ibi tí òye ẹ̀ gbé dé náà ló fi ṣe bó ṣe ṣe yẹn. Ó lè jẹ́ ibi tó yẹ ẹ̀ gbé dé ni. So ìyẹn ni òfin ní jẹ́ pé ká máa wò wí níwò wípé bóyá eré ló ń ṣe àbí àwàdà ni. So because ẹni tó lè bọ́ta báyìí náà tó lè sọ irú nǹkan tó sọ yẹn, á ní àwọn nǹkan tó ti rò kó tó di pé ó sọ irú ọ̀rọ̀ báyìí náà kó tó sọ sí. Ó sá mọ̀ pé gbogbo àgbáyé ní ó rí báyìí. So ká máa wá wo èsì láti ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, ká máa wo èsì tí wọ́n fẹ́ fi. Nígbà míì a lè má fèsì sí ẹni tá a bá rí i pé bóyá bí òmùgọ̀. Ipò tí bàbá wà, wọ́n lè má fèsì sí. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé kò fún wa ní identity kan, kò fún wa ní nǹkan kan báyìí nísìn. So ìyẹn ni àbá fi sọ pé bóyá bàbá àbá ti ránṣẹ́ sí pé wá, àwọn fẹ́ rí ẹ láàfin, kó wá sọ erédìí tó nǹkan tó fi sọ nǹkan tó sọ yìí síta. Bá jẹ́ nǹkan tí wọ́n á pàṣẹ fún un pé ó yá, lọ tún sọ níta wípé prank ni o, àbí lọ sọ níta wípé ọ̀rọ̀ tó sọ yìí o, kò rí bẹ́ẹ̀ o, mo kàn déédéé fẹ́ wá ọ̀nà pé kí n fi gbajúmọ̀ ní o. So irú yẹn sìn àti ẹ̀rí kókó kan, ibo la fẹ́ trace ẹ̀ sí? Bá tẹ̀ fẹ́ pè náà nísìn, ibo la fẹ́ trace ẹ̀ sí?
Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ti ń ṣe bọ̀ yìí, ẹni tí ń sọ pé bóyá erémọdé ni ó jẹ́, ká wá lọ sọ wípé tó bá lọ jẹ́ pé ó jẹ́ òótọ́ wípé ṣùgbọ́n bí ìwọ̀nba ọgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí ṣe mọ ló ṣe gbé kalẹ̀ ńkọ́?
Tó bá
Ṣé àwọn pẹ̀lú mi lálámọ̀ràn?
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé bóyá ó bá jẹ́ bí òótọ́ náà ni ó bá jẹ́, á ní ìdí pàtàkì tí ọba ò fi fẹ́ fi hàn gẹ́gẹ́ bí ọmọ.
Ẹ dẹ̀ nígbà pé Ọba kan nílẹ̀ Yorùbá lè fẹ́ ṣerú ẹ̀.
láti bẹ̀rẹ̀ wá. Ó lè rí bẹ́ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀. So á ní ìdí pàtàkì. Ṣé mọ̀ pé nísìn àti a kàn ń wò pé tó bá jẹ́ pé òótọ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé òótọ́, á ní ìdí pàtàkì kan tí ọba lè má fẹ́ fi hàn, nítorí inú ọ̀rọ̀ tó ń sọ, ó ní wọ́n sọ pé kò tíì tó àsìkò, kò tíì tó àsìkò. Òun lòun ń sọ pé àsìkò ti tó fún òun. So tó bá jẹ́ òótọ́, kò tíì tó àsìkò yẹn, á ní meaning, ó nítumọ̀ gan pé kò tíì tásìkò, àsìkò ń bọ̀ tó máa yọjú. So á ní ìtumọ̀ tó gbòógì. But òun sì gẹ́gẹ́ bí ọmọdé, ó dàbí pé òun ti ń wò pé ó yẹ kán ti máa pè òun ní prince.
Ọmọ ọba.
O ló fi gbé nǹkan tó gbé jáde, tó bá jẹ́ òótọ́ o. So èmi ò tí ì sọ pé òótọ́ ni báyìí.
Ó dà. Gbogbo ara mọ̀ wípé kò sí àrà tí ò kún ọwọ́ àwọn ọ̀dọ́ òde òní nílẹ̀ Yorùbá, pàápàá nípa ọ̀nà tí wọ́n fi ń ṣe nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì rèé, nǹkan tí ò yẹ kó mú ní eré, á mú láwàdà, á ní àwọn ń ṣe prank. Tó bá jẹ́ wípé lóòótọ́ àwàdà ni ọ̀rọ̀ tó sọ yìí àti tóun fúnra ẹ̀ ṣe yìí, ǹjẹ́ ìjìyà kankan wà fún nínú àṣà Yorùbá? Àbá lè wò pé eré náà ní jàre, ẹja sílẹ̀ ṣeré tiẹ̀ ní o.
Rárá o. Rárá o. Rárá o, rárá o. Lóòótọ́ ni ọba kì í má kọrin.
Ọba kì í mú akọrin.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ òǹkọrin kọ́ lòun.
Òǹkọrin kọ́ lòun.
A kàn lè yí mọ́ pé ó nígbà tí di pé ọ̀rọ̀ social media nísìn, a kàn lè yí mọ́ bẹ́ẹ̀, àmọ́ kò bójúmu tó. Nílẹ̀ Yorùbá, ẹni bá wọ́n ní arọ́bafín lọba pa.
Wọ́n ní mo súnmọ́ ọba níwọ̀n 400, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Mo kúnlẹ̀, mo pàgùnwọ́ mọ́, mo ba búrúburú níwájú ajúnilọ. Ẹ mọ iyì tí ó wà fún ọba kì í ṣe kékeré, débi tí èèyàn ó kàn máa wá mú ọba ṣeré. Ìyàwó ọba aládé kan láyé ìjọhun àná, ó ṣerú ẹ̀, ó ní ohun tójú ẹ̀ rí.
Èwo nìyẹn?
Ọba ní ọba ń wẹ̀ ní balùwẹ̀, ló ní kí ìyàwó yìí wá bá òun kí ẹ̀yìn. Ni wọ́n á gbé, "Ah, ah, ẹ tí ẹ ju jábátí báyìí náà lọ, àti gbogbo èèyàn dẹ̀ ń bẹ̀rù yín." Nínú àwọn ọba Aláàfin Ọ̀yọ́ ọgbà náà lágbára ni. Ó ní ẹ pé kò sí wàhálà, ó sì dákẹ́. Ó sọ fún àwọn ẹ̀ṣọ́, ó ní kí wọ́n lọ gbé orí bàbá ẹ̀ wá. Wọ́n dẹ̀ lọ gbórí wá, ó gbé sínú igbá. Ó dẹ̀ gbé gbogbo ìlú jọ pé òun fẹ́ dá ìyàwó òun yìí lọ́lá o. Gbé igbá yẹn, ó present ẹ̀ fún, ó ní kó ṣì wò. Ó rí i pé orí bàbá òun ló wà ńbẹ̀. Gbà, kí lòun ṣe? Ó ní jábátì tóun wà tí gbogbo èèyàn fi ń bẹ̀rù òun lórí yẹn. So ẹni bá wá ṣerú eléyìí, téèyàn kàn déédéé wò pé ó yẹ kí n mọ́ bá ṣeré, ah, ìjìyà ni o. Ìjìyà ni. Ìyẹn ní ìkejì tí kì bá wá ṣòótọ́ tó ní lábẹ́ òfin gan, defamation of character. Èèyàn Ìbanilórúkọ jẹ́.
Ìbanilórúkọ jẹ́.
Ó Ó lè fi ojú gbiná òfin.
Yóò ní ẹ̀ má jọba gan.
Idà òfin lè gé lọ́wọ́ bẹ́ẹ̀ nírú nǹkan tó ṣe. Ibi tó bá ti bù ú, kó tètè yára rọ ṣe kíni, kó lọ fi lẹ̀ ẹ́. Ibi tí kíní yìí ti dé kì í ṣe kékeré. Nǹkan tó sọ wẹ́rẹ́ yìí, the only thing tó kàn wá mẹ́rin ni pé nísìn, no identity, àmọ́ bí ń bọ̀ la fẹ́ wá sí, because kò sí nǹkan kan tá a lè fi trace ẹ̀. Òun ni kò tún ṣí ojú ẹ̀ sílẹ̀ kárí yìí, àfi tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn o, tó bá jẹ́ òótọ́ ni, ọba fúnra rẹ̀ wọ́n mọ ibi tí wọ́n lè wá sí.
Wọ́n mọ ibi tán lè wá.
Tó bá jẹ́ òótọ́ ni. So,
Ó dáa, ẹ ṣeun, ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n. Màá wá fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn Yorùbá síta fún àwọn ọ̀dọ́ òde òní tí ọ̀pọ̀ ti gbàgbé àṣà àti ìṣe, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ gan. Gbogbo ohun tó bá ti jẹ mọ́ àṣà wa, wọ́n á ní tó lókà ni, wọ́n á ní eléyìí ò tiẹ̀ lajú, eléyìí ò já. Kí lẹ lè sọ lórí ẹ̀?
Ohun tí a fi wà bá a ṣe wà títí dọjọ́ òní náà ni tí ìtẹ̀síwájú ò fi sí mú. Láyé ìjọ́un àná, tí àwọn bàbá wa bá sọ pé nǹkan yìí èèwọ̀ ni, àwa kì í béèrè ìdí tó fi jẹ́ èèwọ̀. Ẹ má jẹun lẹ́nu ọ̀nà o. Àwa ò ní béèrè pé kí ni ó dé tí ẹ fi ní ká máa jẹun lẹ́nu ọ̀nà. A ti mọ̀ pé èèwọ̀ ni, àjẹ́ jẹun lẹ́nu ọ̀nà. Ẹ má fọwọ́ gbèjò o. Àwa ti mọ̀ pé èèwọ̀ ni, a ní fọwọ́ gbèjò. A jẹ́ béèrè pé kí nìdí tẹ́ fi sọ pé ká má fọwọ́ gbèjò. Àmọ́ ṣá, láyé òde òní, wọ́n á béèrè, àmọ́ á béèrè pé kí ló dé tẹ́ fi sọ pé kí n má jẹun lẹ́nu ọ̀nà, kí nìdí tẹ́ fi sọ pé kí n má fọwọ́ gbèjò. Á béèrè. At the end of the day, níbi tí wọ́n bá ti ń sọ fún un pé báyìí ni, báyìí ni, àwọn èèwọ̀ míì wà tó jẹ́ dẹ́rùdẹ́rù lásán ni. Bẹ̀tì dẹ́rùdẹ́rù yẹn ló jẹ́ kí ayé ó gún gbà náà. Dẹ́rùdẹ́rù yẹn tí òun ló jẹ́ kó gún, nítorí a kì í wádìí ẹ̀ wò.
Ló jẹ́ káyé
Ìbẹ̀rù yẹn á wà lọ́kàn wa bẹ́ẹ̀. Ìbẹ̀rù yẹn ló ń jẹ́ kí a lè ká lè rọ́nà lọ.
Ẹ má bínú, bí tẹ́ bá dé yẹn, mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde ńbẹ̀.
Now,
Mo rántí ìgbà kan tí wọ́n ní kéèyàn má tọwọ́ bọ ilé ajẹun máyò, ìyẹn kíní nẹ́ẹ̀tì ṣé nẹ́ẹ̀tì àbí kíní ẹyẹ ṣe tó máa ń ìtẹ́ ẹyẹ tó máa ń jìn tó máa ń wọnú yẹn.
kíní kíní ẹyẹ, ilé ẹyẹ kékeré ìtẹ́ ẹyẹ kan, àwọn ẹyẹ kéékèèké yẹn.
Wọ́n á ní má tiwọ́ bọlé ajẹun máyò. Kíní yẹn wọ́n ti máa ń sọ. Èmi náà gbà mọ́ à kékeré, mo máa ń béèrè, wọ́n ní à ò ní yó ní ìjọ kan adẹ́jà àti wọ́bọ̀ àdẹ̀yọ́, àwa la fẹ́ délé lálẹ́ yìí. Àwa dáná nígbà tí wọ́n ní ẹ lọ dáná o. Iṣu tá a sè níjọ́ náà kì í ṣe kéré, bí ìgbà tá a fẹ́ ṣe pàtì ni. Nígbà tá a gún yẹn tí oúnjẹ délẹ̀, ó ní ah, kí ló dé? A ní a fẹ́ jẹun ní. Ìgbà tá a wá jẹ, Ìgbà tá a fi jẹ́ délàjì àti Yó.
Ẹ ti yó.
Ah! Làbá dọ́rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹni ká má ti wọ́ bọlé ajẹmọ́ yòókù àní yó àti ti bọ́ o, àmọ́ yó báyìí. Ah, bàbá wa ní bàbá wa ṣàlàyé irú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí pé ìdí tó fi ń sọ nígbà yẹn ni pé ejò
Kì í ṣe torí Ejò lè wà nú ẹ̀ kó fẹ́ kó ẹyin jẹ àbí ọmọ ẹyẹ yẹn kó fẹ́ jẹ.
Ṣe nǹkan míì. Nǹkan olóró lè wà ń bẹ̀. Tẹ́ bá ti wọ́ bọ̀ á jẹ́ wàhálà.
Bó ṣe rí nìyẹn. Tó bá lọ.
Wọ́n á ní àwọn bàbá wa yẹn gbọ́n nígbà náà. Ẹ tẹ̀síwájú náà lẹ́yìn ọ̀rọ̀.
Now, ṣé rí, inú mi dùn fún nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ wo láyé àtijọ́, ọmọ á dọ̀bálẹ̀. Tí ọmọ tó o bá dọ̀bálẹ̀, wọ́n á pè é padà ní pé a bá ìyá ẹ̀ ó yá dọ̀bálẹ̀ kó kí mi. Ẹ wo láyé ìsìn, ìdọ̀bálẹ̀ kò jọ àwọn ọmọ wa lójúmọ́. Wọ́n á kàn wọ́n respect ẹ pátápátá náà ni wọ́n á ṣe bẹ́ẹ̀.
Wọ́n á gbìn gbàdo.
Wọ́n á gbìn gbàdo. Láyé àtijọ́, bí èèyàn bá ṣe bẹ́ẹ̀, á ní ṣé mi ló ń gbìn gbàdo kí? Àdéhùn dọ̀bálẹ̀, àwọn àdọ̀bálẹ̀.
Lie down flat.
Ẹ wo irú ìbẹ̀rù yẹn tí irú àṣà yẹn kó sí ọkàn ọmọ nígbà náà. Ẹ wá wo ayé ìsìn tí àwọn ọmọ ń lọ na tíṣà.
Mo rántí kan.
Ìbẹ̀rù yẹn ni ò sí mọ́ ni ọmọ fi ń na tíṣà.
Ẹ mọ̀ bínú, wọ́n dé adé ata sí olùkọ́ wa kan nígbà kan. Public school ní nígbà tí wọ́n léèwé yẹn. Àwọn senior wa, wọ́n làwọn ń na tíṣà yẹn. Wọ́n á lọ lo ata sínú òkè ọ̀dà. Wọ́n ń pè ibìkan, àwọn ń pè ibìkan ní jungle. Ọ̀nà ibẹ̀ ló jáde sínú side quarters ibi tí àwọn olùkọ́ wa ń gbé. Òyìnbó kan wà nílùú wa ńgbà yẹn tó náà ń jẹ́ olùkọ́, ń kọ́ wa ní Introtech. Ìkan nínú àwọn tíṣà wa ńgbà yẹn, bí yẹn ṣe ń bọ̀, wọ́n ti lọ lo ata sínú ike ọ̀dà kékeré yẹn. Wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ fi dé lórí bẹ́ẹ̀. Ata wá sàn wá sí gbogbo ojú ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú. Nígbà náà, irú ìwà yẹn, àwọn èèyàn ní, "Ah, ìwà burúkú gbà lélẹ́yìí jẹ́." Ara rú mo fi ń gbìyànjú àti kín ọ̀rọ̀ yín Ẹ tẹ̀síwájú.
àti kéèyàn lẹ́yìn. Gbogbo ìtẹ́ ń sọ yìí, SS ni ó máa jẹun.
SS làwọn ọmọ junior class làwọn wà.
Ẹ̀hún náà mo ní àsìkò ìgbà tí SS dé ni, kì í ṣe àsìkò ìgbà tá à ń ka form 1, 2, 3, 4, 5.
Secondary school náà. Irọ́.
Ṣe rí gbà tí nǹkan yẹn ti pin ní ìgbà tó di oní SS ló ti pin. Ìbẹ̀rù olùkọ́ ó pin lórí form 5 tá a kà ń gbà náà. Ẹ mọ̀ pé a máa lọ modern school, a máa lọ kó tó di pé a kúrò nílé gan, a bẹ̀rẹ̀ iléèwé. Àgbà ń sùkúù ni wá, bàbá ń lé kéwú. A ti gbọ́n, wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ lé, a ti mọ̀ ọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sùkúù. Ìbẹ̀rù àwọn òbí wa ti wà ní ọkàn ìgbà náà. A gbọ́dọ̀, tí a bá jọ ń jẹun pẹ̀lú àwọn bàbá wa, a gbọ́dọ̀ gbé orí sókè báyìí wò wọ́n. A dẹ̀ gbọ́dọ̀ jẹran. A máa tẹ́wọ́ òsì sí orí ẹsẹ̀ báyìí, a máa jẹun lọ. So ńgbà bá jẹun, wọ́n á fi ẹran yẹn sí ọwọ́ wa. A gbọ́dọ̀ jẹran yẹn until tá a bá jẹun tán.
Tán, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ìbẹ̀rù ni wọ́n jẹ́ kí ìbẹ̀rù yẹn wà lọ́kàn wa nígbà náà, ká lè bẹ̀rù àgbà níta. Àìwá sí yẹn mọ́ láyé òde òní náà ló ń jẹ́ kọ́mọ má lè bẹ̀rù àgbà ń ta mọ́.
Mo wo fídíò kan lánàá, wọ́n fọwọ́ àtọmọdé yín lẹ́nu.
Náà.
Níbẹ̀ la ti rí obìnrin kan tó jáde síta nínú fídíò, ó ń sọ̀rọ̀ nípa iléèwé kan ni. Ó wá ní iléèwé yẹn o, pé ọmọ ń dé school ní bóyá 8:30 àbí nǹkan, 8:30 ló sọ. Ó ní wọ́n á lè padà wálé ipò late, pé as late comer, wọ́n náà dá padà sílé. Òun wá pe olùkọ́ pé, "À, kí ló tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ dá wọn padà?" Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí òun. Ó wá wá sílé ìwé yẹn, wá ṣe fídíò, ó wá sọ̀rọ̀ tí ó dá sí wọn níbẹ̀. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n ní òbí gan fún rẹ̀ ṣó lẹ́kọ̀ọ́ bí, torí young woman kan ni, pé iléèwé ó jẹ́ ibi tó yẹ kí wọ́n máa débẹ̀ lásìkò. Kì í ṣe ibi tẹ́ gbọ́dọ̀ sọ pé ókè wọ́n ń débẹ̀ ní ìgbà tọ́jọ́ ti lọ tán. Ó ní àwọn àsìkò tó yẹ kí punctuality ṣe pàtàkì, dídébì kan lásìkò. Irú yẹn, àwọn èèyàn wá ní pé irú ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ kọ́ ọmọ ẹ̀ báyìí? Kí lẹ rí sí yẹn?
Ẹ ṣe, ẹ sì máa bá mi ṣe interview fún bàbá mi kan, olùkọ́ mi, principal iléèwé mi tí mo ti jáde secondary school, torí secondary school méjì ni mo lọ. Mo lọ modern school, mo Tún lọ secondary kan ní Ọ̀yọ́ State, mo tún lọ kan ní Ogun State. Tí bàbá àti Ogun State yẹn ni mo fẹ́ kẹ́ ẹ sì máa ṣe interview fún wọn. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, ó wúlò fún wa gan. Mo rántí ìjọ́ kan tí a lọ pẹja ní odò. Bàbá wa ń bọ̀ láti Ayétòrò. Odò yẹn sì ní ọ̀nà Ayétòrò yẹn ni odò wà tí wọ́n máa fi bọ́ sí Ìbòrò ń bí báyìí. Odò yẹn la wà. So bí mọ́tò bàbá ṣe yọ ọlọ́kan báyìí, Renault WE, ìrántí nọ́mbà tó kù ṣá. Bí a ṣe rí mọ́tò báyìí, a bẹ́ sí odò ní gbàgbàgbà. Bàbá dé school, gbam, assembly quick quick. Gbogbo ẹni tí ò sì ní tí ó ní àsìkò yẹn, wọ́n kọ orúkọ wọn lẹ̀. A padà sí school. Àwọn gbọ́dọ̀ àrò ọjọ́ kejì, àkú gbọ́dọ̀ má wà léèwé. A dé school, wọ́n pe orúkọ báyìí, gbogbo wa yẹn, gbogbo àwa olódòdé báyìí. Àpá kan wà níbí báyìí, ní bí báyìí, àpá ẹgbàá àjọ náà tí bàbá Ṣóbọ̀wálé tí wọ́n nà mí náà ni. Mi ì lọ odò mọ́ títí mo fi jáde school. Mi ò tó délé wí, nítorí tí n bá sọ, wọn á tún nà mí lé ni. Ẹ wá wo ayé òde òní pé kí wọ́n wá na ọmọ kan ká apá ẹ̀ bó, kó wá délé. Ṣé wíwùn bá tẹ ẹsẹ̀kẹsẹ̀ bá délé ló ti sọ fún òbí ẹ̀ pé wọ́n náà òun apá òun bó. Òbí náà gbéra, ó ń lọ bá wọn léèwé yẹn ni. So àwọn nǹkan tí ẹ̀sùn irú àpẹẹrẹ tẹ́ mú jáde yẹn, ẹ̀kọ́ wo ni òbí gangan fúnra ẹ̀, ọmọ ọdún mélòó ni tẹ́ ẹ bímọ òun gan pàápàá? Ṣebí látọ̀ ọdún 4 ní ìsìn, ọdún 2, ọdún 3 ìnà ọmọ ó ti wà léèwé báyìí. Àwa máa dàgbà lé ni kó tó di pa bẹ̀rẹ̀ sùkúù. Ọgbọ́n yìí wà nínú pò bẹ̀tẹ̀. Ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ó ti wà níléèwé. Kódà ẹ ti wọ́n ti wọ́n ti pò nínú gan sef, nítorí ẹ̀kọ́ tó ń kọ́ níbẹ̀ yẹn kì í ṣẹ̀kọ́ tó mọ́yán lórí nílé. Ẹ̀kọ́ ilé kọ́ ni, ẹ̀kọ́ ìwé yàtọ̀ sí ẹ̀kọ́ ilé. Tó ti yẹ nísìnyí, ìmọ̀ ló ní, ìmọ̀ lẹ́ fẹ́ kó lọ ní nílé ìwé, kì í ṣẹ̀kọ́. Téèyàn bá nímọ̀ tí ò bá lẹ́kọ̀ọ́, àìlẹ́kọ̀ọ́ a máa bàmọ̀ jẹ́ mọ́yàn lára. A máa pamọ̀ yẹn mọ́lẹ̀. Àìlẹ́kọ̀ọ́ ó máa ń ba ìmọ̀ jẹ́. So ìmọ̀lẹ́ à ń rán ọmọ lọ kọ́ ní ilé ìwé. Ẹ̀kọ́ inú ilé là ti kọ́mọ ní ẹ̀kọ́ gidi, inú ilé là ti kọ́mọ. Òbí, nǹkan téèyàn bá sì ní ní ó fún ọmọ ẹ̀, ní ó fún yàn. Àwọn òbí náà tí ò wá lẹ́kọ̀ọ́ ńkọ́, kí lẹ fẹ́ kó fún ọmọ? Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé irú ìwà tí ìyá yẹn lọ hù ní ilé ẹ̀kọ́, ilé ìwé yẹn, ìwọ̀nba nǹkan tí tó gbọ́n orí ẹ̀bí tó dé òun náà nìyẹn. Àwọn senior tiwa, a máa ń bẹ̀rù wọn bí ẹni bẹ̀rù olùkọ́ nígbà náà. Àwọn senior ni o, kì í ṣe pé tó even gan senior tá a jọ jẹ́ ẹgbẹ́ra gan sef, á bẹ̀rù ẹ̀ nígbà náà. Mo rántí nígbà tí mo wà ní Igbó Elérin Grammar School ní Ọlọ́dẹ, Ọ̀yọ́ State. A bá kọ orin kan. Orin tí mò ń sọ yìí, a fi bá àwọn ọmọ àwọn tó wà ní form 4 la fi bá wọn wí. Àwa dẹ̀ wà ní form 1. Ohun tójú wa rí, ohun tójú wa rí, àṣà òkò. Àwọn olùkọ́ ò sọ pé kí ló dé tí wọ́n fi ń punish wa, whereas orin la kan la kọ̀kọ́ lásán. Ẹ wòran. So ṣé rí ẹwòrú ìbẹ̀rù yẹn tá a ní nígbà náà fún senior lásán, àtòǹbèlè irú ìbẹ̀rù tá a máa ní fún olùkọ́. Mo rántí nígbà tí mo wà ní technical school Ìbòrò, èmi náà bá kẹ́gbẹ́, èmi náà ní girlfriend. So mo bá lọ ṣe ipò 18. Result ò ṣe é mú lọlé, Nítorí wọ́n máa béèrè lọ́wọ́ mi báwo ló ṣe jẹ́, because mi ò kúrò ní 1 to 5.
18.
Báwo ló ṣe wá jẹ́ tí mo di tó di ní 18? Result mi wá, mo wá change address, nítorí wọ́n máa ń post result wa sí àwọn. Mo wá change address so that kò ní lè lọ, torí kí wọ́n máa rí nílé ni o. At the end of the day, Àṣírí tú. Daddy mi wá wá sí ìbòrò, wọ́n rent àwọn géńdé. Mo ti léèwé dé báyìí pẹ̀lú wọ́n ti lọ bẹ́ àtòrì wọ́n na. Nǹkan tó jẹ́ kí n pẹ́ kí n tó fẹ́yàwó nìyẹn. Tí mo tó jẹ́ àwọn àbúrò mi gbogbo wọn ti bímọ kémi tó fẹ́yàwó. Ìbẹ̀rù ọjọ́ náà ni. Bí n bá rí obìnrin báyìí, àyà mi ò máa já ni. Ẹ wá wo àwọn ọmọ òde ìsìn, àti primary school ni wọ́n ti ń Kọ lẹ́tà síra wọn.
Kọ lẹ́tà. Boyfriend, girlfriend.
So that is the only thing tó jẹ́ pé ẹ jẹ́ kí a kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé yẹn ó ṣe pàtàkì ká padà sí. Ká má gbogbo ọmọ tá à ń gbé lọ iléèwé ní ọdún 2, kò mí sì bá wọn wí o. Ìdí tí mi ṣe bá wọn wí, ẹ̀ mọ̀, bẹ́yẹ bá ṣe ń lọ náà la ṣe máa máa sọ̀kò ẹ̀ o. Ìdí sì nìyẹn tó fi jẹ́ kí ó dàbí pé bóyá gbogbo corruption náà tó fi tó ń pọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní kí wọ́n mọ báwo wọ́n ṣe lè manage ẹ̀ àti control ọ̀pọ̀lọpọ̀ èèyàn, nítorí ẹ̀kọ́ yẹn ò sí púpọ̀, òye yẹn ò òye ọjọ́ orí wọn ò gbé ibi tí wọ́n ipò tí wọ́n wà. Ọjọ́ orí kò gbé ipò tí wọ́n wà. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní lóko, ẹ wá lọ kó ẹ̀gúnṣu wálé, ẹ wá sè kó pọ̀. Automatically àti mọ̀ pé ọmọ oko ní. Kì í ṣe ìgboro lẹgbẹ́ dàgbà.
Irọ́ o.
Ìwà ìṣesí, ìhùwàsí yẹn máa yàtọ̀. Ẹ̀kọ́ tẹ́ ẹ máa kọ́ ọmọ yín máa yàtọ̀. Mo máa ń sọ yín gbogbo ìgbà, tẹ́ ẹ bá débí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni.
Báwo?
Ẹ dọ̀bálẹ̀. Màá wò pé pẹ̀lú ipò tó wà tó ń dọ̀bálẹ̀. No, mo máa ń ṣọ́ gan o. Máa ń ṣọ́. Ó máa ń wù mí kí n máa rí irú nǹkan bẹ́ẹ̀. Inú mi máa wá ń dùn pé àṣà wa kò parun. A sì máa máa rí i pé a sì rí àwọn ọ̀dọ́ tí wọ́n sì máa máa gbé àṣà wa lárugẹ tí ò fi ní parun nígbà tá a bá ti ń ríru yín tẹ́yìn ṣe irú nǹkan tẹ́ ń ṣe. Ẹ dọ̀bálẹ̀. Ah, ẹni tó kàwé bí ẹ ṣe kàwé yìí, tó sì wà ní irú nǹkan tẹ́ ń ṣe yìí, mo bá dé irú bí tó bá fẹ́ kírú wa, á nọwọ́, á expect ká nọwọ́ sí òun, káwọn náà nà. Ó respect pátápátá ni. Ó wò pé ká lè ná, káwa kọ́kọ́ nọwọ́ ná kóun tó nọwọ́. Bẹ́ẹ̀ ni ó rẹ̀ ó fún wa ní utmost respect nìyẹn. A tó ń bèlè pé kó wá dọ̀bálẹ̀. But you did it. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì. I have been watching you. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì. Àwọn nǹkan yẹn ń fún mi ní ìwúrí. Tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá pè mí wípé à ń bọ̀ fún nǹkan báyìí báyìí o, even nǹkan kí n ní nǹkan tí mo fẹ́ ṣe, mà cancel ẹ̀ láti lè attend sí yín, nítorí àṣà àtiṣe Yorùbá tí ẹ ìfẹ́ jẹ́ kó parun yẹn. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣeun o, yóò máa ju wa ṣe o.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun. Àgbáyé ò sì ní tán lórílẹ̀.
Àmín.
Ẹ ṣeun. Ẹ wá bá wa pe nọ́mbà yín fáwọn ẹlòmíì. Ẹlòmíì á fẹ́ pè yín fún ìtọ́sọ́nà. Lámúyẹ àwọn èèyàn tí wọ́n nílò àwọn ìtọ́sọ́nà kan.
Tó.
Ẹ fi nọ́mbà yín síta.
Mi a máa sọ pé Ọlọ́run ọba ní ọba onímọ̀, ọba onímọ̀, ọba olóye. Ọlọ́run kàn ń tọ́ wa sọ́nà ni, àwa náà kọ́ o. Kò sí ẹni tí ó lè sọ pé òun ní òye kan àyàfi ẹni tọ́lọ́run bá fún ní òye. Solomon ó béèrè ọgbọ́n, ìmọ̀ àti òye lọ́dọ̀ Ọlọ́run ni. Kò béèrè nǹkan míì jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dẹ̀ fi fún un. Ọlọ́run wá fi gbogbo nǹkan tó kù, ó fi kún fún un. So ọgbọ́n, ìmọ̀, òye yẹn náà ni a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọlọ́run túbọ̀ máa fi fún wa. So pẹ̀lú ìtànwí yìí náà, ẹlòmíì á gbọ́, á níbi tó máa túmọ̀ ẹ̀ sí. Ẹlòmíì á gbọ́, á tó jókòó, á tó ronú sí i, òun náà tún digest ẹ̀ ní àwọn ọ̀nà míì, either positive or negative. Bó ṣe wà níbílẹ̀ ayé ṣe wà nìyẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a lè máa fi gbogbo ìgbà sọ yìí pé a mọ̀ ọ́ sọ. Ọlọ́run ló mọ̀ ọ́ sọ. So ẹ̀yin náà ẹ máa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run á máa tọ́ yín sọ́nà.
Àmín.
Ẹ túbọ̀ máa mọ̀ ọ́ ṣe jù báyìí lọ lágbára lọ́wọ́ Elédùmarè. Nọ́mbà mi náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 5939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti déédéé àsìkò yìí. Ẹ ṣeun o, Chief, ìyẹn bàbá Olóyè Odùṣínà, ẹ ṣeun.
Odùṣínà.
Tọ́ àmọ́ ìrì gbogbo ẹ̀yin tí wọ́n wò àjákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé o, àṣà wo ò gbọ́dọ̀ parẹ́. Ìgbésẹ̀ tá a máa ń gbé fún ìgbélárugẹ rẹ̀, ẹ jẹ́ ká jọ kọ́wọ́ tì í. Tèmi tí ń tòótọ́, àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ má gbàgbé Alani Nightingale lórí YouTube, ẹ subscribe fún, ẹ máa wo fídíò wọn ní gbogbo ìgbà. Àwọn orin àṣà, àwọn orin Yorùbá tó jinlẹ̀, tó dùn mọ̀rìnmọ̀rìn, ó kún bẹ̀ fọ́fọ́ tí ó sì ṣe ní láǹfààní. Kò mọ́ síbẹ̀ nìkan, ẹ máa share fídíò wa fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy náà ní YouTube, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí tẹ subscribe yẹn. Ó gbafẹ́, ó gbààyè, máa follow òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì tó ń lọ níwọ̀n ayé. Daniel Sayọ̀mídé mo ní gbààyè, òun ni ẹ máa wò.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ.